Àǹtí Láìdé, ẹ ṣe àdúpẹ́ o, àláwálé o. Ẹ check page yín, ẹ máa rákàtí wá ń bẹ̀. Bó ṣe 1 million, bó ṣe 2 million, ẹ fi ránṣẹ́, àwa lẹ máa kọ́kọ́ rí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé o. Àǹtí Láìdé, ẹ ṣe àdúpẹ́ o, àláwálé o. Ẹ check page yín, ẹ máa rákàtí wá ń bẹ̀. Bó ṣe 1 million, bó ṣe 2 million, ẹ fi ránṣẹ́, àwa lẹ máa kọ́kọ́ rí lọ́sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣé o.
Láìdé Bákàrẹ̀, àbí kí ló ti pe orúkọ ẹ̀ ná? Orí yín ò pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn.
Láìdé Bákàrè, mi bọ́nà rébù náà mọ̀ ọ́ sí kó o tó sọ̀rọ̀ kan, ó ní àmọ́ nírébù, àmọ́ nírébù ńgbà wá nírébù tó wá bunú báyìí ńkọ́? Kódà iṣẹ́ àbọ̀rọ̀ tó sọ wọn ọ̀dà tó ọ̀rọ̀ bí ọ̀rọ̀ abunú ni. Àwọn ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ wọn lọ́rùn náà gba ìlú Sàgálà lọ tí wọ́n ń Sàgálà lọ.
Mo wà lè madam mi, mo ń lo WiFi bó ṣe wù mí, like mo ń wọ TikTok bó ṣe wù mí, mo ń jayé orí mi. Ọ̀gá mi ò bóúnjẹ sínú abọ́ fún mi rí. Tí wọ́n bá gba ọmọ ọ̀dọ̀ sílé ẹ̀, wàá mú síbí ẹ̀, wàá fi máa bóúnjẹ fún ni mẹ́rin. Kí ló ṣe yẹ? Mo ń ṣe bó ṣe wù mí. Tọ́gá mi bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ń receive call. Irú yìí wọn bí ń dákẹ́ gbọmọ ọ̀dọ̀ kó receive call lẹ́gbẹ̀ẹ́ yìí mẹ́rin.
Láìdé Bákàrẹ̀, àbí kí ló ti pe orúkọ ẹ̀ ná? Ó dà pé ẹ jẹ ọbẹ̀ ẹlá lè ní ẹnu yín wá ń yọ̀, àbí ẹ wá ń sọ̀rọ̀ ẹ rẹ́yìn tẹ́ máa fi ṣe content, ó wá da ṣàgálà, right? Really? Ẹni wọ́n ń gba inú igbó, wọ́n ń lọ Libya, wọ́n ń lọ Cairo, wọ́n ń lọ gbogbo ẹ̀, wọ́n lọ ń ṣẹrú, wọ́n á tutọ́ lé wọn lórí, wọ́n á yàgbẹ́ sórí wọn lórí. Orí yín ò pé pẹ̀lú ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. Tẹ́ bá ní àròjinlẹ̀ ni ẹ mọ̀ wípé Nàìjíríà tá a wà tí ẹ̀yin wà, torí pé ó rọrùn fún yín, àbí tó lọ ń ṣe ṣàgálà, kì í ṣe wípé wọ́n yọ̀lẹ̀, wọ́n ń ṣe ọ̀lẹ. Ṣe ti gbọ́? Kẹ́ lọ wábi sinmi sí alára bíbó, ojú Fanta, ẹsẹ̀ Coke, ẹ wá ń sọ̀sọ̀kúsọ, ẹ wá fẹ́ wá fi ṣàgálà kọjú bẹ́ẹ̀. Ẹni wọ́n ń sponsor wọn, wọ́n wá ń ṣe wọ́n ní igumentary. Ẹ pẹ̀lẹ́, olóyìnbó, olóyìnbó, olóyìnbó Amẹ́ríkà lára. I go supermarket, I will do like this, they will do it. Ẹ pẹ̀lẹ́, ẹ ǹlẹ́ o, celebrity, yẹ̀yẹ́ celebrity, ẹ ǹlẹ́, ẹ múra sí i, ó ń bá yín lọ. Ẹ gbọ́ o, àwọn tí ẹ̀ ń bú yẹn, wọ́n sọ pé wọ́n ń sun lórí wọn lórí, wọ́n ń ṣe lórí wọn lórí yẹn, wọ́n better far far ju àwọn ọmọ yín tẹ́ fi owó ba yí wọn jẹ́ lọ, tẹ́ ẹ̀ ń sọ pé I get na it's because of 100,000 kíní kan. Ẹnu yín wá dàbí igba sákàrà onísọkúsọ. Ayé yẹ yín báyìí lẹ wá ń fi àwọn kan ṣe. Ẹ tí mọ ibi tí ṣe mọ ṣe ẹ tí mọ ibi tí ẹ máa bá yàrá já ni. Onísọkúsọ, asọ̀rọ̀sọ bọ́tò. Èlò náà san Nàìjíríà ẹ? Àǹtí Láìdé Bákàrè, Arabu country tẹ́ ẹ̀ ń sọ yẹn, ó better ju Nàìjíríà far away. Kẹ́kọ̀ọ́ rí burúkú wọlé.
Mr. Láìdé Bákàrè olókọ mi, ẹni pé táwọn ọmọ yẹn, àwọn ọmọ lọ ń ṣe ọmọdọ̀ ní ìlú Àràbù torí owó tí equivalent ẹ̀ jẹ́ ₦100,000. Kí ló dé tó ń dúró lẹ̀ bàbá wọn, tó ń tutọ́ lé wọn lórí, tó ń fi wọ́n ṣẹrú? They are so egoistic. They are leaving the country. The same Nigeria táwọn tó ń ṣe ọmọdé alámàlà ń gba ₦500 lójúmọ́, tó bá fọ́ àwọn ayọ́nu owó wọn. The same Nigeria tí gbogbo yín náà ń gbọ́ ọmọ ọ̀dọ̀ tí salary wọn lóṣù jẹ́ 35,000 àbí 40,000. The same Nigeria tó ṣe wípé leftover làwọn ọmọ ọ̀dọ̀ míì jẹ́ lé ọ̀gá wọn. The way táwọn ọ̀gá kan fi máa treat ọmọ Nàìjíríà kò tó nǹkan táwọn Àràbù yẹn ń ṣe sí wọn tó bá dé ìlú wọn lọ. Ẹ wá lọ sàákún ẹni kan wò where you live, America. Tí wọ́n bá yọ America, UK, Canada kúrò nínú life most of àwọn tó máa ń sọ pé I live America, tó gbá wà Nàìjíríà, ṣé ẹ lọ bí ẹ máa débi tẹ́ délé ni? Tí kòkó yín bá yè, ẹ mọ̀ lọ o. 100,000 tó yẹ sọ wípé because of ₦100,000 yẹn, owó tẹ́lómi fi ń ta ọjà tó ń gba lápólé lórí òpè ₦50,000, ó dẹ̀ máa bọ̀ mọ́ àwọn ẹ̀ máa lọ school. Ojú egbò tó ń dun àwọn èèyàn lẹ́ ń tí gìbọ̀. Yes, the video you did is as if you are mocking those people. Ẹlòmíì wọ́n yáwó lọ ni, tó bá ń gba 100,000 lóṣù, Tó rí gbígbé, tó ń jẹun, ọlẹ́lòmíì send sọmọ ẹ̀ Nàìjíríà tó fi ń gbé. There is no business, kò sọ̀rọ̀ ajé. Then you took your camera. They are egoistic, wọ́n fẹ́ ṣiṣẹ́ Nàìjíríà, wọ́n fẹ́. The point is just baseless, it's just pointless, and I'm not sorry to say that. Tọ́lọ́ bá gbà fún yín, tọ́lọ́ bá gbà fẹ́ lómi, ẹ̀kọ́ ṣáà máa ṣe, ẹ máa ṣe alhamdulillahi sọlọ́run. A lot of people, ọ̀nà tẹ̀tọ̀ tẹ́ fi ní Amẹ́ríkà lẹ́ ń gbélé ní, a lot of people tọ̀ kò já síbi rere náà, wọ́n ṣẹ́ lọ́hùn.
Yìí sì ń wo fídíò yìí, sì ń bí mi nú, yìí sì ń bí mi nú kí tẹ̀yìn èèyàn wá rí báyìí ná. Wọ́n lọ́n bá jàjà báyìí ṣe tẹ́ ẹ rọ́wọ́ orí tiyín, ẹni tí ọ̀bá rọ́wọ́ ọtí ẹ̀hún ẹ̀ mọ̀ bá a sọ̀rọ̀ bígbà tí ọmọ ti ń sin ní Láìdé Bákàrè. Mi bọ́nà rébù náà mọ̀ ọ́ sí kó o tó sọ̀rọ̀ kan, ó ní àmọ́ nẹ́rẹ́bù, àmọ́ nẹ́rẹ́bù ńgbà wá nẹ́rẹ́bù tó wá bunú báyìí ńkọ́? Kódà iṣẹ́ àbọ̀rọ̀ tó sọ wọn ò dáa tó, ọ̀rọ̀ bí ọ̀rọ̀ abunú ni. Àwọn ọmọ ọlọ́mọ sọ̀rọ̀ wọn lọ́rùn náà gba ìlú Ṣàgálà lọ tí wọ́n ń Ṣàgálà lọ. Ọmọ yìí ń bọ́ ọmọ mú gèlè tó bá yá jẹ́ ń bọ́ ọmọ ìṣòótọ́ ọ̀rọ̀ náà. Ọ̀wá ń bá àwọn ọmọ ọlọ́mọ dákun, mélòó nù wọn ló ti kówó fún tó wá padà lọ? Bẹ́ẹ̀ yóò bá sì ní ẹni tí ọ̀dánilókòwò kò lè pinni lárugún kọ́ ya bọ́tà kó ṣe sọ́ọ̀rì ni àbó òní lè ṣe.
Jọ, iṣẹ́ wo ló wà nílùú títí wa náà tí wọ́n kì í ṣe interview fún wa? Wọ́n máa ṣe interview fún wa. Ìmí ìgan tí wọ́n bá fẹ́ ní sọ máa fún wa ní form, a máa fill form company, wọ́n máa béèrè marital status ẹ lọ́wọ́ ẹ̀. Are you married or single? So kí ló fún ẹ kí ló ń prompt ẹ láti máa sọ pé ṣé ó yẹ káwọn madam máa ṣe kọ́ máa béèrè lọ́wọ́ akẹ́kọ̀ọ́ àti bímọ? Yes, they have the right because wọ́n fẹ́ gbà wá sílé ni. Èèyàn tó fẹ́ gba èèyàn tí kò tán mọ́, tí kò ṣaráàlú ẹ̀, tí kò ṣiṣẹ́ bí ẹ̀, tí kò mọ̀ láti ibì kankan rí, ó wá ní kó má béèrè lọ́wọ́ ẹ̀ pé ṣo ti bímọ, ṣo lọ́kọ. Interview tí wọ́n nìyẹn, bó ṣe lè interview nìyẹn. Èèyàn tó fẹ́ wá ṣe baby sitter, mama sitter, papa sitter, cleaning, ó wá ní kó má béèrè lọ́wọ́ ẹ̀ pé ìlú wo ló ti wá, ṣó lọ́mọ, ṣó lọ́kọ. Àwa wí tọ́nà, wọ́n fún ẹ ní information, wọn ní owó táwa ń gbà kò tó 100,000. Ẹ̀yin ṣàgálà, mo wo comment section, ẹ má sọ iye tẹ́ ń gbà fún Láìdé náà. Ẹ ní ìdẹ because bẹ́ẹ̀ ṣe ń sọ fún yẹn gan bíi pé ẹ ń waste energy yín. Oh, so màá ti torí pé mo fẹ́ wá gba 100,000 àbò ó sì tó 100,000, màá wá kúrò lórí ìdùnnú mi yẹn, màá máa bọ̀ ní ibà. Kí ló ṣe mí sì mí kú máa ta bọ̀lì, kí máa ta bọ̀lì àtẹ̀pà ẹ́? So ní ìsìn ó ti rò wá pin. Láìdé ò mọ́lá o. Ah, Láìdé Bákàrè ò mọ́lá o. Bí mo ṣe like ẹ tó, ọmọ tẹ́ ṣáwọn industry dẹ̀ rí gbogbo òṣì tó sọ yẹn ṣá. Gbogbo àwọn industry yín, wọ́n rí gbogbo òṣì tó sọ yẹn. Àwa wí tó dá ọ ní content yẹn sì máa jẹ́ o. Tó bá ṣe content yẹn, nǹkan máa ṣí ẹ́. Mi ò wá sí TikTok first time láyé mi lélẹ̀ tí mo ti ń wà ní TikTok tí mo máa bọ́ta wá sọ ọ̀rọ̀ àti mo tún máa sọ̀rọ̀ sí yàn, o tún wá lọ jẹ́ artist. Inú mi ti ẹ̀ dùn. Láìdé ṣọ̀rẹ́ o, ò mọ́lá o. Gbogbo àṣàgálà tó ń ṣe mọ̀ bóyá kan ní wa ló ṣe máa padà ṣe, ló ṣe máa ṣọmọ ọ̀dọ́ ńlẹ̀ wa. Mi sọ́rí láti sọ. Ṣàgálà kúrò nílùú òdìdí ìlú ẹ̀, fine, a lè má tí ní freedom. Àwọn tó dẹ̀ wà nílùú ìtàn ní freedom, wọ́n wà because wọ́n ti ṣiṣẹ́ yẹn, wọ́n ti níwèé, wọ́n ti ní stay níwọ̀n ọba tán sì lè gbà. Ìlú tí wọ́n wà yẹn, tó bá ní stay, wọ́n bí ẹ̀ lákò gbé mọ́tò ẹ̀ kó ló fẹ́ lọ shop. Ṣé o lè lọ sí shopping mall kó ló fẹ́ lọ shop ni? Àwa wí tó wá ń bú Ṣàgálà, òun bully wa ni, ó ń bully wa, ó ń body shame wa. Ìlú tó ti tó ń bú yìí nìsín, àwọn tó dá wà, àwọn tí ò dá wà. Bẹ́ẹ̀ náà ìlú tiwa náà tàti kúrò yẹn, àwọn tó dá wà, àwọn tí ò dá wà. So tell me, what are you saying? Kí ló ń jábọ́ lẹ́nu ẹ? Kí ló ń tò lẹ́nu tó ń tò tó ń tò wó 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 ta? Mo wà lè màdámù mi, mo ń lo wifi bó ṣe wù mí, like mo ń wọ TikTok bó ṣe wù mí, mo ń jayé orí mi. Ọ̀gá mi ò bóúnjẹ sínú abọ́ fún mi rí. Tí wọ́n bá gba ọmọ ọ̀dọ̀ sílé ẹ̀, wàá mú síbí ẹ̀, wàá fi máa bóúnjẹ fún ni mẹ́ẹ́n. Kí ló ṣe yẹ? Mo ń ṣe bó ṣe wù mí. Tọ́gá mi bá wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ń receive call. Irú yìí wọn bí ń dákẹ́ gbọ́mọ ọ̀dọ̀ kó receive call lẹ́gbẹ̀ẹ́ yìí mẹ́ẹ́n. Kí ló ṣe yẹ? Èmi àtọ̀gá mi máa ń jókòó, a máa jọ ń dialogue, a máa ń sọ̀rọ̀, a máa jọ ń ṣẹ̀fẹ̀. Kọ́lọ̀ bá mi yọ ẹni ṣàgàlà tó bá wà lọ́dọ̀ ọ̀gá burúkú, kọ́lọ̀ bá mi wá ṣe alálùbáríkà fún wọn. Àwa wí tán wá ń sọ, well, mi blame ẹ, mo blame àwọn aráàlú mi.
Tó máa wá sórí TikTok, fine, ẹlòmíì fi ṣe content ni, but àwọn people yìí, brain oníkálukú ọ̀tọ̀ọ̀tọ̀, wọn ò ní mọ̀ pé content lẹ́ ń ṣe. Wọ́n máa believe pé bóyá ẹ̀kan ẹ̀yà ń jẹ yín kinní kan. Fine, à ń jìyà ni, wọ́n dẹ̀ ní pẹ̀mí tó wá jìyà ló ń jọrọ̀. So kí ni big deal? Nǹkan tó kọ́ dùn mí ni pé tó bá ń pè ìlú wa náà láti máa ń ṣe content yẹn tẹ́lẹ̀, tẹ́yìn bí tẹ́tí ń ṣiṣẹ́, ẹ máa ń post yẹn náà, bẹ́ẹ̀ ni kò ní dùn mí. Kí ni big deal tó bá tiẹ̀ post gan? It's none of anybody's business. Why they scroll up? Àwọn wí tán ní pé ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ content ni. Tó bá ṣe content yẹn, ajé fóònù ẹ̀ máa laná. Ṣe content yẹn, kó múra sí. Ẹni tó bá ti help mi, kó wá sọ́nà comment section mi, kó wá sọ fún mi pé o ti help òun rí. Yálà ìyá ẹ, ọmọ yẹn salary mi ni. Ṣọmọ yẹn salary mi, ṣo lè san salary yẹn fún mi ni? Ṣo lè fún mi ni? Ó fún mi tì. Bọ̀ tó bá yẹn pé gbogbo wa ta wá sínú ìlú ìtajà ṣàgálà, táwa Nàìjíríà, tá à ń kiri pure water, olórí burúkú yín, ẹ máa pure water, pure water, mineral. Ah, she's very hard working. Ẹlẹ́sìn ẹlẹ́sẹ̀ntric, olóṣì, oníkàró white. Mo ti rí post èèyàn, comment èèyàn kan, ẹni ẹ lóní oníkàró white, olórí burúkú, olójú jíjóná, olóṣì. Ọ̀rọ̀ ṣàgálà ò sí lẹ́nu ẹ̀ nílé ayé ẹ̀. Àwọn ṣàgálà tó kọ́ máa ṣàdúrà fún ṣe bẹ́ẹ̀, kó bọ́ sórí TikTok, kọ́rọ̀ àdúrà jábọ́ lẹ́nu ẹni. Nonsense, rubbish. Wifi ọ̀gá mi ni mò ń lò yìí. Wọ́n bí ẹ̀dá kó gbọ́mọ ọ̀dọ̀ kó fún wifi. Ṣọmọ ọmọ TikTok tí ṣàgálà ń ṣe, ṣọmọ ọmọ iye èèyàn tó wọ TikTok nílé ọ̀gá, nílé màdámù wọn in a day, tó wọ TikTok in a day? Ẹlòmíì lè wà lórí live látà ọtí lè máa fi ṣọ́ bí ẹ̀dá kọ́mọ ọ̀dọ̀ ẹ kó wà lórí live lásán. Àwa wí tán, ó ń bully ṣàgálà. You dey bully ṣàgálà wey dey do papa sitter, wey dey do baby sitter, wey dey do mama sitter, wey dey clean. You dey talk. Our talk no dey for your mouth o. Mo gbọ́ ẹ̀, mo dẹ̀ farabalẹ̀ gbọ́. Ah, ó dẹ̀ ń dùn mí. Àwa wí tí wọ́n sọ fún mi pé òun ò tí parí content òun. Nonsense. God bless all shagalas. God bless everybody, every shagalas. Nonsense human being.